Upon us.
You be mumu. You think say you dey wise? You are a mumu man.
Apá ìfarabalẹ̀.
Jesus. Jesus.
Ẹni òfò ní yín, ẹni òfò ní ẹ ṣòfò láyé, ẹ tó ṣe lálùkìyà. Ẹ̀yin rádaràda wọ̀nyí, ká máa sọ̀rọ̀ lọ́nà láti yọ ọdún yìí kọ́mọ̀ tiẹ̀ wá sí ìhàn tó wọ̀ yín létí mẹ́ kọ́ ọ̀pọ̀ ọ̀rọ̀ kò yí yín padà. Ẹ sì pa wá sáyé, ẹ pa wá sáyé, àwa mì pẹ́kẹ́pẹ́kẹ́pẹ́kẹ́, kọ̀ wá sẹ́nì kankan tó sanra nù wa mọ́.
Ẹ kọ́kadà yìí padà, ayé kọ́kadà yìí.